Ẹ bá mi jọ.
E C U.
Tí màmá ti ń bàbọ̀. Ó wálẹ̀ díẹ̀, ó wálẹ̀ díẹ̀ sí. Wọ́n bá màmá wa dúpẹ́, màmá màmá wa. Díẹ̀ díẹ̀, díẹ̀ díẹ̀ o. Bí abẹ́rẹ́, bí abẹ́rẹ́ mẹ́wàá, bí abẹ́rẹ́, bí abẹ́rẹ́, akọ́ṣẹ́ díẹ̀ díẹ̀. Kò bá tó bí abẹ́rẹ́ ni. Evangelist Mrs. Deborah Tia Ayọ̀dẹ́lẹ́ Adéyẹmí, màmá ikú ọdún. Ẹ ti yọdún èyí, ẹ ṣọ̀pọ̀ láyé. Àdúrà nígbà àwọn màmá tẹ́bi tẹ̀mí o. Ọ̀pọ̀ ṣàwọn jẹ́ bẹ̀rẹ̀ tí wọ́n ti kọjá lọ. Wọ́n bá ṣe pé nípa tẹ̀yẹ ní màmá. Ilé ìbámu rí. Wọ́n bá ṣe pé nípa tẹ̀yẹ ní èèyàn. Ìbá tí wọ́n lọ́wọ́ lọ́wọ́ lọ. Àdúrà orí bọ̀ ọ̀rẹ́ ọ̀fẹ́ lọ rí bọ̀ màmá. Màálù lórí bọ̀ ọ̀rẹ́ ọ̀fẹ́ lọ rí bọ̀ màmá bàbá Ayọ̀dẹ́lẹ́ Adéyẹmí mi o. Ẹ kú ọdún o. Ọdún wọ́n ti wọ̀ ní màmá. Mẹ́jọ fún ẹ láyé. Títí bá jẹ́ ní pàtàkì Olúwa, màmá, kí ni sọ́yìn bá mọ̀ wí. Mo fi bàbá mi sílẹ̀ rẹ bàbá tó lè ní o, màmá mi. Evangelist Mrs. Deborah, ẹkú ẹkú, Màmá Yínká, Yínká Adémi rẹ̀.
Orúkọ mi ni Olúwatóyìn Tolújù. Mo jẹ́ àna sí màmá. Ọmọ wọn ni mo fẹ́, Olúwakẹ́mi, ẹ̀gbọ́n mi ló fẹ́, mi jẹ́ in-law sí i. So inú wa dùn láti wá síbí báyìí lónìí láti wá bá wọn celebrate 5 years birthday. Táwa náà sì gbàdúrà lórúkọ Ọlọ́run káwa náà jù bẹ́ẹ̀ lọ. A sì tún gbàdúrà fún màmá pé kọ́lọ́run fún ní àlàáfíà àti ẹ̀mí gígùn, kó náà fi gbádùn ìgbésí ayé díẹ̀ nínú èyí tó kù láyé, kó má fi ìnira àti wàhálà àti ìdààmú láti lò ó. Àwọn tá a sì wà lẹ́yìn, àwọn náà gbàdúrà pé kọ́lọ́wà jẹ́ kí ni ká dàgbà, ká darúgbó. Irú ẹ̀yẹ tá a ṣe fún màmá lọ́jọ́ òní, ebi àti person mo gbàdúrà pé kọ́ ọmọ ṣe irú ẹ̀ fún mi.
Orúkọ mi ni Ìyáàfin Olúwakẹ́mi Ayatolújù. Èmi ni second to the last born ìyá tá à ń ṣe ayẹyẹ ọjọ́ ìbí wọn lẹ́nu. Mo kí ìyá mi, abiyamọ tòótọ́, pé wọ́n kú ọdún, wọ́n kú ìyèdún, ẹ̀mí á ṣe ọ̀pọ̀lọpọ̀ láyé o. Wọn ní fọwọ́ wọn gbé ọmọ sí i lórúkọ Jésù. I wish her long life and prosperity in Jesus' name.
Orúkọ mi ni Adéyẹmí Olúwamúyìwá, àbígbẹ̀yìn màmá tí a ń ṣe ọjọ́ ìbí wọn ní ọjọ́ tòní. Wọ́n máa ń gbìyànjú kí ọmọ kàwé, àtọmọ òun àtọmọ ọmọ. Wọ́n máa ní kó o kàwé, bó o tiẹ̀ ríṣẹ́, kàwé, lọ síléèwé, gba sátífíkèètì ẹ̀ dání. Ìjọ tí ó lè.
Sọ pé kò síṣẹ́ lónìí, ṣùgbọ́n tó tíṣẹ́ bá wà, o ò lè sọ pé jẹ́ sáré lọ gba sàtífíkẹ́ẹ̀tì wá. Tó o bá ní tó tí ò bá síṣẹ́, ìjọ tí iṣẹ́ bá wá dé, wàá kàn yọ jáde ni. Ìyẹn lẹ̀kọ́ tí mo kọ́ lára màmá tí mo dẹ̀ múlò, tèmi náà fi ń ṣàpẹẹrẹ fọ́pọ̀lọpọ̀ èèyàn. Àdúrà mi dẹ̀ ni wípé níwọ̀n ọba tó bá kù tí wọ́n lò láyé, wọn ò ní ṣàìsàn, à ní gbé wọn káàkiri, Ọlọ́run ní fi wá pa wọ́n lẹ́kún, Ọlọ́run dẹ̀ ní fún àwọn náà pa àwa lẹ́kún. Okun ẹ máa gbé káàkiri, a ò ní rí. Ẹ̀mí gígùn, àlàáfíà tí Ọlọ́run ti fi fún wọn, kó jẹ́ kó bá wọn kalẹ̀. Wọ́n ti dàgbà, ṣùgbọ́n kí wọ́n dògbó, irun dúdú sì wà lórí wọn. A fẹ́ kí gbogbo irun orí wọn kó di funfun. Ọlọ́run jẹ́ kí ọjọ́ alẹ́ wọn kó tún dùn jù báyìí lọ. Àdúrà tí mo gbà fún wọn nìyẹn. Gbogbo àwọn tó wá, Ọlọ́run á fi ọ̀pọ̀lọpọ̀ nǹkan rọ́pò fún wọn. Àwọn tó náwó tó nára, ohun tí Ọlọ́run fi ń sọ ẹ̀san tó dára fún wọn, kọ́lọ́run bá wa ṣe fún wọn.
Orúkọ mi ni Adéyẹmí Kọ́láwọlé, ọ̀kan nínú àwọn ọmọ ìyá tá à ń ṣe ọjọ́ ìbí ẹ̀ lónìí. Inú mi dùn yìí pé ọjọ́ ìsojú mi, torí pé ìyá jẹ́ èèyàn dáadáa sí mi tí mi bá wá padà wípé ọmọ àlè. Àmọ́ nígbà tí mo ti wá, inú mi dùn, a ṣe ayẹyẹ náà, ó sì lọ sí ire. Kí Ọlọ́run kó gbọ́ àdúrà wa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹ ó ṣe ọdún tó pọ̀ láyé o, láyọ̀ àti àlàáfíà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.
Orúkọ mi ń jẹ́ Jacob Kọ́lá Ọmọtọ́ṣọ̀. Mo jẹ́ ọmọ ilé Alágbà Òkè Ọ̀yàn. Àǹtí wa, màmá wa ló ń ṣe ọjọ́ ìbí lénìí. Àǹtí wa yẹn jẹ́ àbúrò bàbá mi. Àwọn nígbà táwa ti Ghana dé, ọ̀dọ̀ àǹtí wa tá a dé sílé léyìí, àwọn ló wá ń tọ́ wa títí a fi wá dàgbà dé ibi tá a dé lénìí. Àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé wọ́n ń ṣe ọjọ́ ìbí lénìí, ó dẹ̀ wá ṣojú àwa náà. Lágbára Ọlọ́run, àwọn ọmọ tiwa náà wọ́n á ṣerú ẹ̀ fún àwa náà. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Igba ọdún ọjọ́ kan ni. Wọ́n á pẹ́ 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 pẹ́, wọ́n á dàgbà, a ní rí kú wọn nísìnyí, torí pé àwọn ló kù fún wa ní àgbà nínú ilé wa ń sìn, nítorí pé ó ti pẹ́ tí wọ́n ti ń kó wa jẹ. A dẹ̀ ní ikú ọmọdé ní lásìkò tiwọn, a dẹ̀ sì ní rí títí ọjọ́ alẹ́ wọn. Wọ́n á sì wá dàgbà dàgbà. Àwọn táwa tó bá táwọn bá dàgbà tán, àwọn tó wá fẹ́ filẹ̀ fún bí wọ́n ṣe ṣe dáadáa, òun náà làwa náà máa gùn tẹ̀lé tí àwa náà máa máa ṣe. Gbogbo àwọn ọmọ ilé Alágbòkè, à ń gbàdúrà fún wọn lénìí pé ibikíbi tí olúkálukú bá wà, Ọlọ́run á jẹ́ kán máa rí ṣe. Wọ́n á kéré oko délé. Gbogbo àwọn àbúrò wa tó wà ní òkè òkun, tó wà ní Amẹ́ríkà, tó wà ní London, tó wà ní Germany, lágbára Ọlọ́run, wọ́n á kó ire wá sí ìlú Ọ̀yàn wa ń bí. Ọmọ wọn náà dẹ̀ ní kú, àlàáfíà ní gbogbo wọn máa fi gbé pẹ̀lú ayọ̀.